Ẹ káàárọ̀, orúkọ mi ni Ọlámídọ̀tun Òkúnọlá. So I'm a filmmaker, so tí mo jẹ́ editor, tí mo dẹ̀ tún jẹ́, you can call me editor ni mí, at the same time náà producer ni mí. So and at the same time náà, so mo máa ń bá èèyàn package, so I can boldly call myself a filmmaker. Nípa nǹkan tí ẹ bèrè ná, kò dá kí n máa gbé credit oní credit fún rẹ̀. Èmi kọ́ ni producer Ọlọ́run Àwọn Bàbá Wa. Ẹni tó jẹ́ ìyàwó mi, ó ní producer. Ṣùgbọ́n about the story, èmi ni content creator of the story, èmi ni mo ní content yẹn. Lóòótọ́ èmi kọ́ mo kọ ẹ̀, mo sọ láti sọ pé èmi ò kì í gbé credit oní credit fúnra mi. So Tèmítọ́pẹ́ Mọ́remí ló ní film. Lékan Tìjàní ló dẹ̀ kọ. But the content gangan gangan, èmi ni mo ní. So nǹkan tí mo dẹ̀ rò nípa content yẹn gan, ó lágbára, ó lágbára gan, ó lágbára. 'Cause bí mo ṣe wà yìí, ọmọ Anglican ni mí. Anglican gan náà bí mi sí. But nígbà tá a dàgbà, tá a gbọ́njú, tá a dé ìta tán. So starting from there, mo lọ CAC. Mo ṣe wà, mo lọ CAC rí, mo lọ Cele rí. So even though gan, mumsy mi by now CAC mumsy mi lọ, but popsy mi ṣì wà ní Anglican. So later in the journey of life ni mo ti kan story bí mo ṣe dé ìjọ CAC permanently. Ìyẹn is a story of another day. But nípa nǹkan tí ẹ̀ ń béèrè, nǹkan tó jẹ́ kí n máa mú láti bẹ̀rẹ̀ ni pé mo fẹ́ sọ nǹkan, mo fẹ́, kíní yẹn connect mọ́ nǹkan tó bí the story of Ọlọ́run Àwọn Bàbá Wa. So nípa pé mo wá padà di ọmọ CAC, mo wà lára, mo jẹ́ ọmọ ìjọ Bàbá Ọlọ́wẹ̀rẹ́. So kọ́lọ́run kó fi ọ̀run kẹ́ wọn. So mo jẹ́ ọmọ ìjọ Bàbá Ọlọ́wẹ̀rẹ́. So that was one day tí mo wá jókòó sínú ọ́fíìsì mi. So mo jókòó sínú ọ́fíìsì mi, mo wá rò one or two things. Nígbà tí mo fẹ́ ṣiṣẹ́ yẹn gan, táwọn iṣẹ́ yẹn gan, iṣẹ́ story méjì mo present for producer, which is Ọmọ Àgbà Mẹ́ta àti My Cross. Even that My Cross yẹn gan, kò kí kò òun náà kàn yà lójijì ni. But the story tó wà on ground by then is Ọmọ Àgbà Mẹ́ta. Ọmọ Àgbà Mẹ́ta yẹn la padà, after that I plan lórí My Cross. So along the line, ó wá díjọ́ kan mo jókòó, mo wá ronú pa àwọn bàbá tó ti kú, tó jẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, tó jẹ́ àwọn èèyàn ńlá. Someone like Babalọlá, someone like Ọlọ́wẹ̀rẹ́, someone like Àkàndé, someone like Baba Akínyẹlé, someone like Babájídé. Mo ń ro a lot of things about them. Ah! Mo wá rí i pé mo máa ń sọ̀rọ̀ kan nípa Bàbá Ọlọ́wẹ̀rẹ́, màá ní Bàbá Ọlọ́wẹ̀rẹ́ wọn kì í ṣe èèyàn, áńgẹ́lì ni wọ́n lórí ilẹ̀. But láti lè ṣe ohun tí Ọlọ́run fẹ́ kán ṣe, wọ́n ní láti wá níwèé èèyàn náà ni. So mo wá jókòó pé kí ló kọ́ funny ni pé mo wo year tí Babalọlá ti kú. Mo wá ṣì mọ́ year tá a wà báyìí. Mo wá rí i pé CAC ti about like some 50 something years after ikú bàbá Babalọlá. Ah! Mo wá rò pé tí ìpè kan bá lè wà tó dẹ̀ sì stand for over 50 something years, tí kíní yẹn wá ń fẹ̀ sí, tó ń fẹ̀ sí, tó ń fẹ̀ sí, ara wọn ní Pastor Sam Ojo. Tí gbogbo àwọn yẹn ń jáde lábẹ́, definitely ìpè yẹn dájú. Tí èèyàn bá sì ń pè ìpè 50 something years ago, tó bá tó ti pé 50, almost 50 something years, tó sọ pé jí, ó yá sùn, ó yá sóríire, ó yá lálùbáríkà, tí CAC tó sì dúró, definitely ìpè yẹn ìpè tó dájú ni. Kò ṣe pé àmúlùmọ̀lá. Tí ìpè bá jẹ́ pé àmúlùmọ̀lá, after tẹ́ni yẹn bá ti kú, bàtẹ́ bá máa fi ọdún 2, ọdún 3, ọdún 4, kíní yẹn á dàwòrò tán. Likewise Bàbá Ọlọ́wẹ̀rẹ́ náà. Torí poster tí mo lọ jẹ́ yẹn, mo ń wo poster automatic wa. Poster yẹn contain Jesus, Babalọlá, Bàbá Ọlọ́wẹ̀rẹ́. Mo wá rí i pé kíní kan, kíní kan 24, I don't remember, I know it's not 90, kíní kan, kíní kan, but year 24 ní Bàbá Ọlọ́wẹ̀rẹ́. This thing mo lè sọ pé ó lè lójú ẹni tó máa jókòó tó máa ronú kíní yẹn o. I'm sorry to say it. Mo wá rí i pé bàbá Ọlọ́wẹ̀rẹ́ tí wá kú ní ẹjọ́ 23, sorry, 23, torí 2024 la wà yìí, that's ẹni bàbá kú 23, kíní kan, kíní kan 23 náà bí bàbá. Bàbá tó wá kú ní 2023. Ah, mo á rí i pé the same number year kan bí wọn, ó dàbí kán bọ̀ wọ́n ní kán bí yẹn ní èèyàn bí i 1723, kó tún wá kú ní 19 2023. Ah, mo á rí i pé definitely àwọn tó bá ti já àwọn èèkàn báyìí nínú ìgbàgbọ́, a lot of things ló máa ń jẹ́ nǹkan àmì, nǹkan àmì. Wọ́n á tún wá rántí a lot of things tá a gbọ́ nípa Babalọlá. Ṣé bí áńgẹ́lì ṣe yọ sí wọn ní inú yàrá ni? Ṣé bí Babalọlá ṣe jókòó dìde ni? Ṣé àwọn nǹkan tí ṣé ká tó wá máa sọ àti àwọn kìlọ̀ bí bàbá àwọn méke náà àrí Babalọlá rí, but a máa ń dásà kan pé, ah, èmi ò, mo máa ń sọ pé èmi ò rí Babalọlá rí, mi ì rí Abraham rí, ṣùgbọ́n ìgbésí ayé Ọlọ́wẹ̀rẹ̀ jẹ́ ká mọ̀ pé lóòótọ́ ni làwọn Babalọlá ni àwọn Abraham, gbogbo nǹkan tá a bọ̀ wọ́n kì í ṣe rọ́, cause a lè sọ pé orí bàbá orí Ọlọ́wẹ̀rẹ̀ ni àwọn bàbá yẹn ti bẹ̀rẹ̀. So definitely orí àwọn kan náà ti ń bú wà yẹn bọ̀ táwọn bàbá Ọlọ́wẹ̀rẹ̀ náà sọ pé kí ni, then learn from it. So to cut the story short, so at the end of the day, mo wá ní, ah, definitely Ọlọ́run àwọn bàbá wa, Ọlọ́run tó lágbára. Àgbà mo wá ti ronú lọ́tún lọ́sí, ah, I want to write something about this. Mo fẹ́ kọ̀ọ̀kan, mo fẹ́ kọ̀ọ̀kan, mo fẹ́ kọ̀ọ̀kan, mi ì rí develop. Mo ṣáà gbélé later ní tó ronú pẹ̀ mọ́, mo rò mo gbé tí mo rò mo gbé tí ó wá dijọ́ kan nígbà tí story writer mi gbàlẹ́ kan wá jókòó sínú ọ́fíìsì, à ń sọ̀rọ̀. Mo wá gbórin Indo kan tó jórin ẹ̀mí. Bí mo ṣe gbórin yẹn báyìí, orin yẹn dàbí àtàn bá ṣí mi lọ́pọ̀ pé n tó ti gbàgbọ́ lọ́jọ́ yẹn, ó yà tún rántí padà. Lókàn ìbàlẹ̀ kan, a máa kọ story yìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí la máa kọ́ pẹ́. That is how the journey of Ọlọ́run Bàbá wa started. Ẹ wá bí story yẹn ṣe wá lọ tó náà. Àti ilẹ̀ ní a lot of challenges ti wà nípa story yẹn. I could remember pé ó kù a week tá a máa mú production yẹn, lọ́mọ mi sick. Ó sick gan, ó sick gan, but glory be to God. So sígbà tá a tún wá yà ṣẹ́yìn tí ṣẹ́yìn dé day three, I could remember odidi káàdì, odidi day three ló tún bàjẹ́. Ọlọ́run tún gba gbogbo. Ẹ tún wá gbà tá a tún rí iṣẹ́ yẹn nísìn, bí iṣẹ́ yẹn tún ṣe move. So mo dẹ̀ máa ń sọ̀rọ̀ fún àwọn èèyàn pé views, much views is not talking about good movie. Ẹ fíìmù yẹn ló ní views jù, ló dáa jù. Fíìmù lè dáńgbà mi kò má ní good movies, kò má ní good views. So and if you go to that movie lórí ìkànnì Yorùbá World, you go and check it, ẹ máa rí a lot of beautiful comments, like láti number one to the number last comment for now tí mo fi bá yín sọ̀rọ̀ yìí, kò tí ì sí kí wàá ní rubbish yìí ń bẹ̀, kò tí ì sí. Kàtà pé a lot of questions people have been asking, ah ah, báwo lọmọ ṣe wá storm yẹn? Even the people that say, ah, ẹ̀rí wa jẹ́ gan from that beginning yẹn, àwọn kan ṣe bí bóyá ọmọ yẹn kọ́ ni bí wọ́n gbàwẹ̀ wọ̀ ni àdéhùn ìpín náà gbàwẹ̀ wọ̀. Ẹ wọ́n sọ pé, ah, báwo lọmọ yẹn ṣe wá lórí kúkú, báwo lọmọ yẹn ṣe máa yá wèrè? But a lot of this question, nígbà àwọn Yorùbá dé part two, wọn lọmọ rí nǹkan wọn bẹ̀. So the story of Ọlọ́run àwọn bàbá wa, ó jẹ́ story tó wà important, tó sí mi gan, tó wà important, because we did two movie, My Cross àti Ọlọ́run Bàbá Wa. We supposed to release Ọlọ́run My Cross before Ọlọ́run Bàbá Wa, but story yẹn wà so much important, ó wà so much dearly to me, tó yẹ pé with bó ṣe ń lọ, mi ìfijọ́ kan tí ìrònú pé, ah, kí ló wá ń ṣẹlẹ̀, tí pé mo kàn fún tó mọ̀ pé one thing I know about God is that Ọlọ́run kì í dojú ti ṣẹ́. And if you also tẹ́ bá lọ wo iṣẹ́ yẹn, máa rí gbogbo casting yẹn, even though ẹnì kankan lè pé all these castings ó wà perfect, kò ṣe pé bí agbójò final. Ẹ bá wo bí tí fíyà gbóǹkan ṣe ń bẹ̀, máa pé yes, so ó wà okay. Tẹ́ bá wo bí tí Habib ṣe máa ó wà okay. Tẹ́ bá wo bí tí kinní kan ṣe ń bẹ̀, tẹ́ bá wo bí tí Tamutire ṣe, ẹ máa rí. Tẹ́ bá wo bí tí, and then talking about the pastor, for now in industry, that is the only person I believe tó lè present nǹkan yẹn for now in industry. A lot of people can do pastor, I don't deny it, but when talking about the real pastor tá à ń present fún yẹn, that is, oh, the only another person tó tún lè ṣe kíní ẹ̀ tí mo tún lè accept, tí mo tún lè fẹ́, ó ní Bàbá Elégbèjì Àdó. So apart from that two person, kò sẹ́ni tó lè play character yẹn. They will present, they will act it, torí pọ́n jẹ́ actor. Normal normal, a máa wò wá pé actor mi náà kò sí nǹkan tí ó yẹ kí n ṣe, but tó bá ní ẹni tó ní line yẹn náà ni bàbá tó play yẹn. And some people have been commenting, ah, mi ni o fíìmù yìí o, fíìmù ẹkún ni, fíìmù ẹkún ni. Kò ṣe fíìmù ẹkún. Àwọn tó ti o part one lè testify sí, kò síbi tó ti ń sunkún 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 bẹ̀. But tó pọ̀ tí mo bàbá lé bàbá túbọ̀ lọ́dún sí pé, ah, bàbá yìí máa ń sunkún gan nu fíìmù ní kò sí tó ń jẹ́kún bẹ̀. So àwọn èèyàn kàn ń sọ kọ́tànkọ́tàn ni. And thank God, so far so good. Fíìmù yẹn ti lọ sí 100,000 views by now, so which means glory be to God. So and if Tá a bá jọmọ CAC, we going to see that pé a lot of things ó wà behind the name Ọlọ́run àwọn bàbá wa. So ṣé bá jẹ́ CAC, ẹ máa mọ̀. So nothing much to say. So mo sọ fún tẹ́lẹ̀ náà pé orúkọ mi ni Ọlámídọ̀tun Ọ̀kànlá. I'm a filmmaker, editor ni mí, producer ni mí. So mo ń package film fáwọn èèyàn. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. So ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín.